Màrìwò ọ̀pẹ tó ń fi gbàgò ṣẹ̀sín, bó pẹ́ bóyá òun gan á dàgbé lẹ́yìn. Màrìwò ọ̀pẹ tó ń fi gbàgò ṣẹ̀sín, bó pẹ́ bóyá òun gan á dàgbé lẹ́yìn. Ìyẹn burú afájá o, àlọ́ àṣejù bàbá òjò. Ọ̀gẹ̀dẹ̀ dé pàdó tán, ó wá ń ṣe bí egúngún. Ìyàn tó ń bú ní lọ́lẹ̀ kò kú mọ́ tó ń ṣe ní this life.
Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú fújì. Lágbájá ló dá sí fújì síbẹ̀, tàmẹ̀dù kan ló dá fújì sílẹ̀. Ah, nínú àdìsí kan, ó ní click àṣẹ bẹ́ẹ̀ ṣe bójú yìí ló mọ̀ tó yọnu. Lágbájá lọ̀gá ó ní fújì, tàmẹ̀dù lọ̀gá ó ní fújì, làkàṣègbè lọ̀gá ó ní fújì, kò yẹ kó lè mú yàn dání rárá o. Ẹ jẹ́ ká fún ní public assessment, ṣe bójú yìí ló mọ̀ tó bá yọnu lọ́jọ́kọ́jọ́. Mr Fuji náà ni ló ní Fuji change.
Dà.
That's it. Tó lórí yẹn lè ṣe.
Ó dáa. Ẹ ṣe mọ̀ yìí pé lóòótọ́ wọ́n ní olójú òní lajúlẹ̀ báyìí kí tàlùbọ̀ ó kó wọ̀. Mo sì mọ̀nà ó lè jẹ́ pé bóyá ẹ̀yin ni tàbí bóyá ẹ wà ní ipò rẹ̀ àbí ẹ̀ sí nípò rẹ̀ pẹ̀lú tí ń ṣẹlẹ̀ yìí nípa ti lẹ́nujọ́ mẹ́ta yìí, adití gan yóò mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ nípa ti àárín bàbá Kébé ń Kwara àti Kwam One. Ǹjẹ́ ó ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ sọ síbí?
Ah, bàbá mi, ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ bàbá àtọmọ ni. Ẹ ṣe àjẹká máa bẹ lọ́n pé sùn yìí. Bí ọmọ yẹn bàbá, bí bàbá bá ṣe ọmọ, Ọlọ́run ló máa padà bẹ bàbá. Ọlọ́run bá wa bẹ́ sùn, kọ́lọ́run má jẹ́ ká gbolé fújì bàjẹ́.
Àmì Ọlọ́run.
That's nǹkan tí mo lè sọ àbá rè.
Ó ti tán, ó ti tán. Lẹ́nujọ́ mẹ́ta yìí mò ń wú gbọ́ fitífití pé wọ́n ní pé ẹ tún ẹ̀ṣẹ̀ drop, ẹ drop orin kan lẹ́nujọ́ mẹ́ta yìí. Mò ń wú gbọ́ kódà gan lọ́wọ́ wa ló bọ́ sí ń bẹ lọ́wọ́ mi láìpẹ́ láì jìnnà ń fi ilẹ̀. Kí ló dé tó yẹ pé ó pẹ́ tẹ́ ẹ ti release orin mọ́, ẹ ṣe release nísìn?
Ẹ ṣé bàbá mi. Nǹkan tó fà á ni pé bí situation country ṣe rí now, music is not like before, tó jẹ́ pé back to back la máa ń drop iṣẹ́ lọ́dọọdún. So ó gba ọpọlọ and everybody ló ń ṣe iṣẹ́ ẹ̀ right now fún rẹ̀. Not that pé bóyá marketer kan àbí promoter kan á wá pé, "Oh, let's do this." So that's one reason tí mo fi slow down.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ṣùgbọ́n ní ìsìn báyìí, àwo yín tuntun tó ẹ̀ṣẹ̀ jáde ní ìsìn, track tuntun tó ẹ̀ṣẹ̀ jáde, ẹ dákun, kí lẹ pàkọ́lé rẹ̀ ná?
Ráròbó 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 tí n bá kọrin ẹgbàájò, tí n bá lùlù ẹgbàá. Ráròbóróbó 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 ráròbóróbó, tí n bá kọrin ẹgbàájò, tí n bá lùlù ẹmú jòjò.
Ẹ dúró, ẹ jẹ́ ń gbádùn.
Tó máa jáde láìpẹ́ by God grace.
Ìjọ wo ni yóò jáde?
Lágbára Ọlọ́run, by next week a máa drop ẹ̀ sórí gbogbo platform.
Next week, next week Friday ní ìsìn, ká mọ̀ expect ẹ pé yóò jáde.
Tó ń bọ̀ ní lágbára Ọlọ́run, a máa fi gbádùn iléyá ni.
Ẹ ti dá a báwọn.
By Thursday, lágbára Ọlọ́run máa jáde.
Rároborobo, èmi ò tún play rẹ̀, èmi ò play rẹ̀ lórí ètò ní ìsìn. Ẹ bá ti kúrò ní ìsìn, ń play rábóróbóróbó. Ṣùgbọ́n lákòótán, ẹ dákun, ìdílé Barrister Síkírù Àyìndé Barrister, àtẹ̀yìn o, àtàwọn ẹ̀gbọ́n yín o, àtàbúrò yín o, ẹ dákun, ẹ já tún béèrè bó o ló ṣe rí lásìkò yìí, ìṣọ̀kan ni àbí bó o ni?
A fìgbà kọ́kọ́ túkà. Kọ́kọ́ ni gbogbo wa ń ṣe torí ìfẹ́ ni bàbá wa fi bí gbogbo wa, ìfẹ́ ló dẹ̀ fi tọ́ wa. So kò sẹ́yìn gbogbo ìgbà kan tá a fi túká.
Ó dà. Ẹ ṣe. Ǹjẹ́ Ǹjẹ́ ó ní àjọṣepọ̀ kan tí ń bẹ láàrin ẹ̀yin àti gbogbo àwọn ọmọ àwọn legend táwọn náà ti kọrin dáadáa tí wọ́n wá wọ́n sí láyé mọ́ ni àbí tán sì ń bẹ láyé?
Ìwájọ wà pamọ́ ni. Ah, lágbára Ọlọ́run, we still having something like that is coming up very soon, the Son of Legend. Èmi, Wálé Barisókì, Tolú Òbé, Fẹ́mi Kútì, Musiliu Haruna Ìṣọ̀lá, so bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Gbogbo inú mi dùn.
A big concert ó máa ṣe.
Ní Nàìjíríà.
Inú mi dùn. Ìgbà táwọn èèyàn bá fẹ́ pè yín pé ẹ dákun, àwọn náà fẹ́, wọ́n fẹ́ pè yín sóde eré, yálà ní Nàìjíríà ni tàbí l'abroad, ibo làwọn èèyàn ó ṣe get in touch pẹ̀lú yín, wọ́n fẹ́ invite yín? Torí àrí pé mo mọ̀ pé ẹ̀ ń kọrin, ẹ̀ ń kọrin náà, à ń rí yín.
Kọ́ máa pe Gbénga ó yàtọ̀, àbí kọ́ máa DM mi.
Kàn DM yín lórí Instagram yín àbí?
Lórí Instagram or lórí any àbí, What's it called?
Social media yín. Social media.
Social media, yeah.
Kí ni Instagram káwọn èèyàn fẹ́ lè follow yín, kí náà lè follow yín lórí Instagram? Kí ni Instagram handle yín?
Barishoki one.
Barishoki one. Ẹ ṣeun.
Ẹ lórí TikTok náà, Barishoki one. Yeah.
Ẹ ṣe, ojú òní tí ẹ jẹ́ á mọ́ gbádùn ra roborobo, ká mọ́ gbádùn ra roborobo roborobo lọ. Ẹ ṣeun tẹ́ ẹ jẹ́ wa, ojú òní tì yín. Thank you, thank you, sir.
Generary wonder still on. Enemy want to see my downfall.
Ẹ̀yin èèyàn wẹ́jẹ́ mọ̀ fàsìkò yìí kí máa fi kí ohun òṣèré ni
Fuji lyrics I go stomp the coming over you people like
ẹ̀gbọ́n wa Fúnṣọ́ Adéolú. Òní lọ́jọ́ ìbí yín, orí kádùn yín. Happy birthday, my brother. Èmi wá kọ́ mò ń kí yín o, Fọlákẹ́mi Mighty ló ní mọ́ kí yín o. Ìgbẹ́jà mọ́ gbọ́ra róbóróbó yìí lọ ká tó lọ tajà. Ẹ̀sìn ojú òní tì yín.
Raroborobo, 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 eh. Raroborobo, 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 ah. Tí n bá kọrin.
Lagelu FM 96.7.
Ladies and gentlemen, this not the sound of ownership. Now your time to shine. City Care there for you.
Oh yeah.
Eh, Vibe.
Vibe. Where did you buy it?
City Care.
Easy. Yes, easy.
Face. Yeah.
Where did you buy it? CD Care. Easy. Yes, easy. Hey, small, small, I dey ball with CD Care. Yo. Buy wetin I want, no stress, I no dey fear. Oh. TV, fridge, or even phone, CD Care dey there. Oh.
Download CDCare now on iOS and Google Play Store and buy cars, electronics, gadgets, and many more. And pay small, small.
At zero interest at the normal market price.
And you can also visit our website at cdcare.app. We deliver nationwide.
CD Care, making life easier.
Tónítóní Aba Health Care lónìí. Bára ọ̀bá gbé pẹ́pẹ́ tí ọba jáfọ́ fa ṣe jáìsàn àgbà. Bẹ́ẹ̀ bá yà alájẹjù, alámúlù, aláṣejù nínú ìrìn àjò eré ìfẹ́, ó sì lè já ìsàn ara. Èyí ó wò ó jẹ́. Iléeṣẹ́ tónítóní Aba Health Care ti ṣe tán láti gbà ọ́ lọ́wọ́ àìsàn tó lè máa dà ọ́ láàmú. Àbí kárí pé kéré ká jẹ pọ̀ mádàlú, kúlíkúlí pọ̀ mágbàdo, ẹ̀pà pọ̀ mọ́bẹ́pẹ́, ìṣòro ò lè mọ́ wa o. Bàbá ń sọ̀rọ̀ nípa iṣan ara tí ò gbé pẹ́ẹ́lí, ẹ̀yìn ríro, ẹ̀yìn dídùn, kí tẹsẹ̀ tapọ́ máa kúrìrì, àwọ̀ká òun kòkòrò inú ẹ̀jẹ̀, bíi kí nǹkan máa rin wìnìwìnì nínú àgọ́ ara, ẹsẹ̀ wíwú àti nàró dìde sẹ̀yọ́ ní ìdájí wá dogun dọdẹ fún ọ. Òun fa ìsáré lórí pápá rìn dẹ̀dẹ̀ mí hẹ́lẹ́hẹ́lẹ́. Kò sí lọ́kọláya tí ò ní fẹ́ rere ìgbéyàwó. Nǹkan kan ní ṣokùnfà. Tó bá kẹ́fẹ́ àwọn nǹkan wọ̀nyí lágọ̀ọ́ ara, kàn sí iléeṣẹ́ tónítóní. Ẹ̀rọ ìgbàlódé ń bẹ fáyẹ̀wò láti mọ bí àrùn sápamọ́ sí. Office address: ẹgbẹ́ ilé baba Lam Adésínà, gómìnà pínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, ní Fẹ́lẹ́lẹ̀ ńbàdàn. Ẹ̀ka iléeṣẹ́ Mojoyinlọ́lá Complex, Ìwó Road, Ìbàdàn. Àwọn kan náà iléeṣẹ́ tó ń ṣe tónítóní cleanser, tónítóní flusher àti tónítóní ṣe normal. Telephone 08033715988, 08033715988. Ọ̀rọ̀ bí ìlera kò sí.
Ǹjẹ́ òun wá ibùdó ìṣayẹyẹ nílùú Ìbàdàn? Má dààmú jìnnà, a ti ṣètò Tutus Event Place fún ọ. Ààyè tó yáàyè tó lè gbàlejò tó tó 1,000, 1,000 lórí ìjókòó àti 1,500 àlejò, 1,500 lórí ìnàró. Yálà fún ìgbéyàwó, concert, engagement tàbí ìpéjọpọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́, seminar, conference àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A wà fún yín digbí. Ẹ jẹ̀gbádùn ẹ̀rọ amúlétutù tó ń kúrìrì, ààyè ayẹyẹ níta gbangba tá a kọ́ lára ọ̀tọ̀, elegant dome structure, ààyè ìgbọ́kọ̀sí yàlàyòlò, iná ẹ̀lẹ́tíríkì tí kìí ṣẹ́jú, ààbò tó péye láti mú kí ayẹyẹ yín ó bá rọrùn dé. Ibùdó ayẹyẹ wa rẹwà, ó sì buyì kúni fún kíkálẹ̀ fídíò àti photoshoot. Ẹ wá wa kàn ní àdójúkọ Ventura Mall, Samonda, Ìbàdàn. Ẹ pè 09136000980 tàbí 09013333313. Ẹ bá wa sọ̀rọ̀ ní info@tutuseventltd.com. Ẹ kàn sí www.tutusevent.com, lórí Instagram @tutus_eventsplace. Tutus Events Place, sọ ayẹyẹ rẹ dàjọyọ̀ má lè gbàgbé.
Sam, báwo ni trip yẹn?
Ọ̀rẹ́ mi ò mọ̀ enjoy trip yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Reservation tán bá mi ṣe nǹkan kò tẹ́ mi lọ́rùn. Kódà delay wà lórí ticket tán bá mi ṣe.
Ṣé bí mo sọ fún ẹ wípé fún ticketing àti reservation tí ò ní fún ẹ ní problem, You Fit Fly ní kò filẹ̀ fún.
Ẹ̀ẹ́n, next trip mi, You Fit Fly ló máa bá mi handle ẹ̀.
Ìrìn àjò lọ síbikíbi lágbàáyé wẹ̀lẹ̀mú ló jẹ́ nípasẹ̀ iléeṣẹ́ You Fit Fly. La fi sọ pé tẹ́ ẹ bá ṣe tán láti tẹkọ̀ létí lọ sẹ́yìíkéyìí orílẹ̀-èdè ní Europe, America, South America, Asia, Australia àbí èyíkéyìí ibi tó bá wù yín lórílẹ̀-èdè Áfíríkà, You Fit Fly ní ẹ bá dòwò pọ̀. Àmójúlẹ̀jà flight reservation, hotel reservation, educational consulting, visa processing. That is why you're enjoined to talk to us at You Fit Fly for seamless flight reservations. Visit us today at Success House, 7 Up Road, Oluyole Estate, Ring Road, Ibadan, or call 0901 111 1190. Website youfitfly.com. At You Fit Fly, your travel logistics will be sorted out seamlessly.
Ẹ̀kọ́ ló ń fúnni ní ìmọ̀, ìmọ̀ a sì máa ṣàtọ́nà fún ẹ̀bùn. Ẹ̀bùn tá a bá ṣàmúlò pẹ̀lú ìmọ̀ a máa mówó wá, a sì máa gbéni débi gíga. Pàápàá jùlọ ẹ̀bùn ọ̀rọ̀ sísọ láti di agbóhùnsáfẹ́fẹ́, ìyá máa fúnni lókìkí àti iyì láwùjọ.
To become a professional and corporate broadcaster, the